Máa bá wa map train tó máa gba Èkìtì, tó máa gba àárín Èkìtì, tó máa dé gbogbo local government. Kò síbi tí train ò dé. Seven Sisters, ah, bàbá yìí, àdúgbò mi lẹ ẹ, the Seven Sisters ẹ dárúkọ yẹn. Ẹ ṣé gan ni, bàbá wa Moses. Finsbury Park Station. Now, nílẹ̀ Yorùbá, ẹ fún mi láwọn orúkọ tá a lè fi ṣe station. A gbọ́dọ̀ yọ orúkọ tó fi Murtala Muhammed Airport yẹn, a gbọ́dọ̀ yọ kúrò. Mo rí tí Ọlásùnkànmí tó post ẹ̀ láìpẹ́ lórí Facebook pé ṣé tá bá ní ká change Murtala Muhammed Airport yẹn, orúkọ wọn ni ká pè é? Á pè ní Awólọ́wọ̀ International Airport. Ẹ ṣé gan ni fún gift tẹ̀ fún wa. Ẹ má jẹ́ ká fi sentiment sí lórí ọ̀rọ̀ Bọ́lá Tinubu pé ó fẹ́ di 2027. Ìyẹn kọ́ là ń sọ. Tó bá parí 2027, tó ṣe tán ní 2031, what next? Bruce Groove, ah, àwọn èèyàn pọ̀ ní London, ọmọ Yorùbá pọ̀ ní London. Báwo lẹ ṣe mọ Bruce Groove? Mo mọ bẹ̀yẹn dáadáa, ibẹ̀ ni màá ti lọ ń ra ọ̀gẹ̀dẹ̀. Kọ́lọ́n wà pẹ̀lú wa.